Aláròye máa wí o.
Ọkọ mi lè mú bíúrì gbẹ, kò tọ́jú èmi pẹ̀lú àwọn ọmọ, mi ò ṣe mọ́-Àbísọ́lá. Iwájú onídàájọ́ Sm Akíntáyọ̀ tilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà ní Mápó nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ làwọn tọkọ-taya méjì kan, abilékọ Abisola àti Ọ̀gbẹ́ni Ọmọdélé, wọ ara wọn lọ. Abisola ló gbé ẹjọ́ ọkọ rẹ̀ wá sílé-ẹjọ́ náà pé kí adájọ́ bá òun tú ìgbéyàwó tó wà láàrin àwọn méjèèjì ká, kí kálukú lè máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ nítorí tí kò sífẹ̀ẹ́ kankan mọ́ láàrin àwọn. Lára ẹ̀sùn tó fi kan ọkọ rẹ̀ ni wípé kì í ṣètọ́jú òun àtàwọn ọmọbìnrin mẹ́ta tóun bí fún un. Bẹ́ẹ̀ ló tún ní ọ̀mùtí paraku ní ọkọ òun tó sì máa ń mu ọtí àmupara nígbà gbogbo. Èyí àtàwọn ẹ̀sùn mi-ín ní olùpẹ̀jọ́ fi kan ọkọ rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé níwájú adájọ́, ó ní: "Olúwa mi, ó ti pẹ́ díẹ̀ tá a ti fẹ́ra wa gẹ́gẹ́ bíi tọkọ-taya. Ọlọ́run ọba sì fún wa lọ́mọbìnrin mẹ́ta. Ọkọ mi kì í ṣètọ́jú àwọn ọmọ náà rárá ni. Kàkà kó ṣe bẹ́ẹ̀, ṣe ló máa lọ́ọ́ mu ọtí yó kẹ́ri, á máa lù mí bíi aṣọ òfì. Èmi yìí kan náà ni mò ń sá kiri láti mọ ohun táwọn ọmọ náà máa jẹ àti bí wọ́n ṣe máa lọ síléèwé ní gbogbo ìgbà. Nígbà tí wàhálà náà fẹ́ẹ́ pọ̀ ju ẹ̀mí mi lọ ni mo yáa kẹ́rù mi kúrò nínú ilé fún un lọ́dún tó kọjá yìí. Ohun tí mò ń fẹ́ báyìí ni pé kí ẹ bá mi kàn án nípá fún ọkọ mi pé kó máa ṣe ojúṣe rẹ̀ lórí àwọn ọmọ rẹ̀. Kókó ibẹ̀ ni wípé kó máa sanwó iléèwé wọn déédé, owó oúnjẹ wọn àti tí wọ́n bá nílò ohunkóhun. Mi ò ṣe mọ́ o, nítorí pé kò sífẹ̀ẹ́ kankan láàrin wa mọ́." Bákan náà ni Abisola ní kí adájọ́ pàṣẹ fún ọkọ rẹ̀ pé kò gbọ́dọ̀ dènà de òun lọ́nà mọ́, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ wàá bá òun níbi tóun bá ń gbé mọ́. Àmọ́ ṣá o, ọ̀tọ̀ lójú tí ọkọ rẹ̀ fi wo ọ̀rọ̀ náà. Ó ní kò sóòótọ́ kankan nínú ẹ̀sùn tí ìyàwó òun fi kan òun àti pé òun sì nífẹ̀ẹ́ rẹ̀ gidi ni. Lẹ́yìn tí adájọ́ gbọ́ àwọn ọ̀rọ̀ náà tán, ó rọ àwọn méjèèjì pé kí wọ́n ṣe sùúrù. Bẹ́ẹ̀ ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 26 oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.